Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sí ètò wa, Ìṣe àti Ojúṣe Àwọn Ọba. Ní èyí tí a ṣe kọjá láti sọ̀rọ̀ nípa spirituality. Nígbà tí mo padà wá lẹ́yìn ìyẹn ni mo wá bẹ̀rẹ̀ development yìí lérèfé. Mi ò tí wọnú ẹ̀ gangan. Mo kọ́kọ́ wá pè fún ìgbọ́ra ẹni yé láàrin àwọn tí wọ́n ní ojúṣe láti mú ìdàgbàsókè bá ilẹ̀ wọn gẹ́gẹ́ bí ìlú kan, gẹ́gẹ́ bí ẹkùn kan, gẹ́gẹ́ bí ẹ̀yà kan, ẹ̀yà ènìyàn kan lórílẹ̀‐èdè ayé. Torí a sọ wípé ìdàgbàsókè yìí ó lè wá nípele pé ìlú wa rèé, ẹ jẹ́ á ṣe tiwa, ẹkùn wa rèé, ẹ jẹ́ á jọ lájọṣepọ̀, ẹ̀yà wa rèé, ẹ jẹ́ á ṣiṣẹ́ pọ̀. Nígbà tí a bá wá ń sọ wípé ẹni tó wà níwájú òun kọ́ ló wà ńbẹ̀, ìwọ tó sì sọ pé ẹni tó wà níwájú kọ́ ló wà ńbẹ̀, ìwọ náà ò sí ńbẹ̀, wọn ò mọ̀ ọ́ bẹ́ẹ̀, wọn ò gbà ọ́ bẹ́ẹ̀. Báwo wá ni ta la wá fẹ́ máa wò, ta ló fẹ́ máa táwọn kan bá sọ pé òkè àwọn ti gbẹ́ ni àwọn á máa wò ó, tẹ́yìn kan tẹ́ ẹ gbà, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin náà ò sí níwájú, ṣùgbọ́n ẹ̀ ní lè mú àǹfààní kankan wálé. Èèyàn tó wà ńbẹ̀ ló ń ṣe bẹ̀. Àkọ́kọ́ wa bẹ̀rẹ̀ ńbẹ̀ yẹn, ṣùgbọ́n lẹ́nìí yìí mo fẹ́ sọ̀rọ̀ nípa development ní tààrà. Kí ni à ń pè ní development? Ní èdè Yorùbá tiwa, ìdàgbàsókè là ń pè. Òyìnbó máa pín sọ́nà méjì, wọ́n á ní growth and development. Growth yẹn òun ni ìdàgbàsókè nípa nǹkan tó ṣe é fojú rí, nǹkan tó ṣe é kà. Nǹkan yìí ẹyọ kan ní tẹ́lẹ̀, ó ti di méjì. Nǹkan yìí báyìí ló ṣe gùn mọ́ tẹ́lẹ̀, ó ti gùn sí i. Nǹkan yìí, irú ìlú, ká fi ìlú ṣàpẹẹrẹ torí ìṣe àti ojúṣe àwọn ọba là ń sọ. Ìlú yín ẹ nílẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ìwọ̀nba bíntín lára ilẹ̀ yín yẹn lẹ̀ ń lò tẹ́ ń gbé. Àwọn èèyàn wá ń wá eléyìí múlẹ̀ lọ́tún, ìyẹn múlẹ̀ lósì, ẹ̀ ń fẹ̀ sí, growth nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ní ilé iṣẹ́, tí ẹ̀ ní nǹkan amúlùdùn, tí ẹ̀ ní nǹkan tó lè fa àwọn èèyàn wá sílùú yín kó máa ṣiṣẹ́, kẹ́ máa rí káwọn èèyàn yín ríṣẹ́ ṣe, kí wọ́n rówó gbà, kí wọ́n rówó ná, kò sí development nìyẹn. Kò sí àwọn nǹkan àmúyẹ tí wọ́n lè fi sọ wípé à, àǹfààní wà ń bẹ̀, ẹ jẹ́ ká lọ bẹ̀, àǹfààní wà ń bẹ̀, ẹ jẹ́ ká lọ bẹ̀. Kò sí development yẹn. Ẹ fẹ̀ sí physical growth, but ẹ develop. Nítorí náà, bí òyìnbó ṣe máa sọ nìyẹn in academic sense. Ṣùgbọ́n tá a bá fẹ́ fà wálé lédè tiwa, ìdàgbàsókè ni ìdàgbàsókè ń jẹ́, ṣùgbọ́n a wá máa ṣe àpèjúwe irú ìdàgbàsókè tá à ń sọ. A lè sọ wípé ìdàgbàsókè nípa gbígbòòrò ìlú, irú ìdàgbàsókè tí ìbá jẹ́, a máa ṣàpèjúwe ẹni. Ìdàgbàsókè nípa ilé iṣẹ́, ìdàgbàsókè nípa ti ara, ìdàgbàsókè nípa ti ẹ̀mí, ìdàgbàsókè nípa oríṣiríṣi bẹ́ẹ̀, nǹkan amúlùúdùn, ìdàgbàsókè náà là ń pè. Kí wá nídìí tó fi jẹ́ pé ó yẹ ká sọ̀rọ̀ nípa ìdàgbàsókè tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣe àti ojúṣe àwọn ọba? Ìdí àkọ́kọ́ ni wípé orí tó máa dádé inú agoro òde ní ti wá. Ọrùn tí yóò lo èjìgbàrà ìlẹ̀kẹ̀ inú agoro òde ní ti wá. Èjìká tí ó lo mọ́sáàjì, aṣọ ọba tí ń taná yanranyanran, inú agoro òde ní ti wá. Wọ́n sọ pé orí tó máa dádé ó gbọ́dọ̀ ní experience development, torí nígbà míì ẹni tí wọ́n máa fà kalẹ̀, àwọn aráàlú á máa ṣiyèméjì pé ṣé Ifá ló sì yan ẹni ní tòótọ́, ṣé Ifá ló sì yan ẹni ní tòótọ́? Ló fi jẹ́ pé ẹnikẹ́ni tí wọ́n bá fà kalẹ̀ pé ẹni yìí o, òun lọ́ba kan o, nǹkan tó máa wá fi ṣe ọba dáadáa, ọba rí tó máa fi kóre wọ̀lú, nǹkan tí èèyàn lè kọ́ ni fún ẹni tó bá fẹ́ kọ́, fún ẹni tó bá fẹ́ kọ́, nǹkan tí èèyàn lè kọ́ ni. Arákùnrin kan ó wá ṣe, wọ́n pè é pé kó wá bá àwọn èèyàn kan sọ̀rọ̀ níbì kan lọ́jọ́ kan. Ó wá ń sọ wá ní gbogbo nǹkan láyé yìí lèèyàn lè kọ́.
Pé láwọn ìlú ibì kan, kódà téèyàn bá ṣẹ̀ṣẹ̀ bímọ, tó bímọ rí, wàá lọ kọ́ how to be a good parent. Èèyàn lè kọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀, èèyàn lè kọ́ bí wọ́n ṣe ń rìn. Gbogbo nǹkan láyé yìí, téèyàn bá fẹ́ mọ̀ nǹkan tó mọ̀ tẹ́lẹ̀, tó bá fẹ́ mọ̀, ó gbọ́dọ̀ mọ̀ ni. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa, bí ìyá rẹ̀ ṣe kọ́ náà ló ṣe kọ́ ọmọ rẹ̀. A kì í fi ọkàn sí pé àsìkò tí ń yí díẹ̀díẹ̀. Ìpèníjà tó wà nínú ayé nísìn ó yàtọ̀ sí ìpèníjà tó wà nínú ayé nígbà tí wọ́n ń tọ́ ìwọ. A kì í fọkàn sí pé ayé tí ń yí díẹ̀díẹ̀, nǹkan tí ọmọdé ìsìn tó nílò ó yàtọ̀, ó ju nǹkan tí wọ́n nílò, àbó yàtọ̀ sí nǹkan tí wọ́n nílò nígbà tó ń dàgbà. Bẹ́ẹ̀ náà ni ipò ọba tá à ń sọ yẹn. Nígbà tí àwọn èèyàn tí wọ́n jọba látijọ́, tí wọ́n jọba, ìdàrúdàpọ̀ tó ṣẹlẹ̀ yìí kò tí ì sí láyé ńgbà yẹn. Nísìnyí báyìí nínú ayé, ọmọ ti dàpọ̀, ìwòye ti dàpọ̀, bá a ṣe ń wo nǹkan ó ti dàpọ̀. Ní àtijọ́, ẹni tí ó jọba ìlú yín, ó lè má gbé bí míì rí lọ́jọ́ ayé ẹ̀ ju ìlú yín yẹn lọ. Tó bá sì gbé bòmíì, ilẹ̀ míì tó lọ gbé, ìṣe wọn ń bẹ, wọ́n sì máa jẹ́ elédè yín. Ìṣe wọn ń bẹ, àṣà wọn ń bẹ àti àṣà ìlú yín kò ní fi bẹ́ẹ̀ jìnnà síra. Tó jẹ́ pé nígbà tó bá wá jọba, dídàgbà nínú àwùjọ yẹn lásán, ó ti ṣe jiná dé ìwọ̀n ibì kan. Ó yàtọ̀ sí ìsìn tó jẹ́ pé ẹni tó jẹ́ pé ó ti lọ jórúkọ tó wù ú lẹ́yìn odi. Yorùbá ló sọ bẹ́ẹ̀, wọ́n ní orúkọ tó wù ọmọ ló ń jẹ́ lẹ́yìn odi. Tó bá pòwe yẹn, kì í ṣe orúkọ nìkan ló ń tọ́ka sí. Kódà ó ti lọ wùwà àjòjì, ìwà tó wù ú, ìwà tí ò tẹ́wọ́gbà, ìwà tí ò lè wù nínú ilé, ó ti wù lẹ́yìn odi. Ẹlòmíì tí ó ti ṣáko lọ débi pé kò mọ àṣà àti ìṣe ìlú yín kankan. Ẹwà ìwà ìran yín ó ti ṣá, ó ti kúrò lára ẹ̀, kò ní. Ní ìgbà ìwáṣẹ̀ yẹn, tán bá jọba, ọba ní àṣẹ. Ọba gan ò ní hùwà nígbà tí pèbí ń jẹ́ pèbí, ká sọ bẹ́ẹ̀, nígbà tí ìpèbí ń jẹ́ ìpèbí, tó yẹ pé téèyàn bá wọ ìpèbí, ó mọ̀ wípé ìlú yìí is institutionalized. Ọba ní ojúṣe tiẹ̀, Òṣùgbó lójúṣe tiẹ̀, Ògbóní lójúṣe tiẹ̀, Ìyálọ́jà lójúṣe tiẹ̀. Ẹnìkan kò dẹ̀ ní sọ wípé ẹ tàwọn institution yẹn, tàwọn department yẹn báwo ni. Gbogbo nǹkan tó máa sọ pé báyìí ni wọ́n ṣe ń ṣe nínú ìpèbí yẹn, ó máa tẹ́tí, ó máa fi gbogbo ara, ó máa fi kọ́ ẹ̀kọ́ yẹn. Òun gan kò ní fẹ́ dójú ti ilé tó fà kalẹ̀, kò ní fẹ́ dójú ti ìlú yẹn, kò ní fẹ́ dójú ti ìran yẹn nínú àwùjọ àgbáyé. A máa ṣe bó ṣe ní kó máa ṣe ni. Òun gangan ò ní ní jàǹdùkú tó fi ń ṣeṣẹ́ ibi débi pé wọ́n wá mú jàǹdùkú yẹn pé ó jalè, ọba á jẹ́ kó máa lọ torí pé wọ́n ti jọ daṣẹ́ ibi pọ̀ ní kọ̀rọ̀. Gbogbo irú àwọn nǹkan tó wà nínú ayé nìsín kò sí nígbà yẹn. Ló fi jẹ́ pé ẹnikẹ́ni tó bá wù yín kẹ́ ẹ fà kalẹ̀, kò sẹ́ni tó yẹ kó jọba ní ìsìn tí ò yẹ kó kọ́kọ́ kọ́ àwọn ẹ̀kọ́ kan kó tó lè ṣe àṣeyọrí nípò ọba, kó tó lè hùwà tó wuyì, hùwà tó gbayì ní àwùjọ ayé nípò ọba. Nítorí náà, development ó ṣe pàtàkì, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló ní background tó lè fi mú development bá ìlú ẹ̀. Lóòótọ́ lóòótọ́ náà, àwọn kan wà tó jẹ́ pé background wọn, wọ́n lè fún ní àmì káre, àmì káre pé ẹni yìí, pẹ̀lú ibi tó ti ń bọ̀, tó bá débì, a ṣe dáadáa, aṣojú wa dáadáa. Ó ti ní ìrírí ìṣàkóso, ó ti ní ìrírí bọ́n ṣe ń darí iṣẹ́, ó ti ní ìrírí bọ́n ṣe ń ṣọ̀gá, ó ti ní. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ká má tún tanra wa jẹ. Ẹlòmíì ó bẹ̀rẹ̀ iṣẹ́ níbì kan gẹ́gẹ́ bí bóyá level 8 officer, ó dàgbà díẹ̀ díẹ̀ díẹ̀, ó ní ìrírí níbẹ̀ yẹn. Ìrírí yẹn ò kọjá ẹnu ilé iṣẹ́ yẹn, tó jẹ́ pé tẹ́ ẹ bá mú kúrò níbi ilé iṣẹ́ yẹn, tẹ́ ẹ fi síbi ilé iṣẹ́ ibòmíì, kò ní ní ìkápá lórí àwọn nǹkan tó yẹ kó ṣe níbòmíì. Ìrírí ẹlòmíì ò kọjá the narrow field tó ti practice. Ibẹ̀ lẹ́lòmíì wá wà tí ó tiẹ̀ ní ìrírí kankan rárá. Kódà ẹlòmíì, ìwà tó ń wù kan tó pè wá jọba, ìwà tí ò tọ́ ni, ìwà tí ò wuyì ni. Ló fi jẹ́ pé Ọlọ́run á fún mi lóore ọ̀fẹ́ lẹ́yìn iṣẹ́ àjójúṣe àwọn ọba yìí níjọ́ kan, bóyá Ọlọ́run á ràn mí lọ́wọ́ láti wá sọ̀rọ̀ nípa, I will do a series on Àwọn afọbajẹ, gbogbo àwọn methods tí wọ́n ń lò yẹn, ibo la lè review ńbẹ̀ so that the chances of choosing the wrong person á wà reduced to drastically, so that gbogbo irú àwọn nǹkan tá à ń rí táwọn ọba ń ṣe yìí, kán máa ti ọba Yorùbá mọ́lé nílùú òyìnbó torí pé ó wọ́ọ̀kẹ́, ká máa rí fídíò ọba Yorùbá tó ń ra tó ń wégbó, kán máa sọ wípé kí àwọn adigunjalè àwọn kan wọ ààfin ọba, kán mú ọba tú ẹ, àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n èyí tá à ń bá lọ, ìṣe àtòjúṣe àwọn ọba, ọ̀rọ̀ development la dẹ̀ ń sọ lénìí. A dẹ̀ sọ pé development lédè òyìnbó, ó túmọ̀ sí growth, development ọ̀tọ̀ọ̀tọ̀ ni, characteristics méjèèjì ó yàtọ̀ síra, but lédè wa ní ìdàgbàsókè náà là ń pè é. Ṣùgbọ́n ìdàgbàsókè a máa ní àpèjúwe: ìdàgbàsókè nípa ilé, ìdàgbàsókè nípa ilé, ìdàgbàsókè nípa ilé. Ọba tó bá wá jẹ tó fẹ́ development fún ìlú ẹ̀, mo rò wípé níbi tí ayé dé ní ìsìn báyìí, mi rò pé wọ́n rí ìlú kankan tó ń fẹni tí ò kàwé jọba. Tá bá dẹ̀ wá rí ìlú tí wọ́n ti fẹni tí ò kàwé jọba, a máa tún sọ̀rọ̀ nípa nǹkan tí ẹni yẹn lè ṣe láti rí wípé even though ifá ti mú ẹ o, àwọn afọbajẹ́ ti fà ẹ́ kalẹ̀, wọ́n ní kò lọ bá kan, ìwọ sì rèé, o ò kàwé púpọ̀ àbó ò kàwé rárá, kí làwọn nǹkan tó tún lè ṣe láti ṣàṣeyọrí, láti mú ìdàgbàsókè bá ìlú yẹn? Ṣùgbọ́n ká tó lọ sọ́dọ̀ àwọn yẹn, ká tiẹ̀ kọ́kọ́ assume pé kò sí ìlú nísìnyí tó máa fàyàn kọ́kọ́ kalẹ̀ tí ò kàwé ìwé ìgbàlódé. Ọ̀tọ̀ ní pé èèyàn lẹ́kọ̀ọ́, èèyàn lè lẹ́kọ̀ọ́ ilé, lẹ́kọ̀ọ́ àwùjọ, lẹ́kọ̀ọ́ iṣẹ́ ìlú, ṣùgbọ́n kó bá kàwé ìgbàlódé. Kéèyàn ní ẹ̀kọ́ àwùjọ yẹn, ó nípa tó ń kó. Kéèyàn tún kàwé ní ọ̀nà ìgbàlódé, ìyẹn náà ní àǹfààní púpọ̀ tó ń ṣe. Ṣùgbọ́n ìwékíwé tó o bá kà, bóyá o ka medicine, o ṣe architecture, o ṣe philosophy, any course tó o bá ṣe, mo rò pé tó bá fi hàn jọba ní ìsìn, immediately ó yẹ kó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ronú, tó bá ní oore ọ̀fẹ́ àti sáré wá àwọn courses kéékèèké kan ṣe, course ọlọ́sẹ̀ kan, course ọlọ́jọ́ 3, even kó má ní oore ọ̀fẹ́ àti lọ kà á lókèèrè àbí máa lọ sí university, there are correspondence courses téèyàn lè ṣe nínú yàrá rẹ̀. Kódà nínú ìpèbí, ó lè máa ṣe course. Ó lè ṣe course nípa diplomacy, kò sáré ṣe. Even èèyàn lè ṣe course ọlọ́jọ́ 3, even èèyàn lè máa wo videos, kò kọ́kọ́ wò pé, ah, iṣẹ́ tó gbé léjìká ẹ̀ yìí, iṣẹ́ ńlá ni, iṣẹ́ ńlá gan-an. Aláàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ìran, àdúgbò, kódà àdúgbò sádùúgbò gbà mí, ìfigagbága máa ń wà, olóyè sólóyè, ìdílé sí ìdílé. Iṣẹ́ yẹn pọ̀, ó dẹ̀ wà so technical tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ronú àwọn courses kéékèèké kan tó lè ràn yàn lọ́wọ́. Èèyàn lè sáré ṣe course kékeré kan, àbí kéèyàn kan commit ara ẹ̀ to videos on diplomacy, on cultural diplomacy, on even on psychology, because oríṣiríṣi èèyàn ló máa wá síwájú ẹ. Ẹni tá gbé rọ́ wá, ẹni tá gbàbòsí wá, ẹni tá gbé gbogbo ẹ̀. Téèyàn bá ní knowledge psychology, èèyàn á farabalẹ̀, èèyàn á gbọ́, èèyàn á máa, ẹni tó knowledge psychology èyí, ẹni tó bá ní knowledge psychology níwọ̀nba, kódà bó ṣe videos on psychology ló kàn lọ́wọ́. Téèyàn kan bá gbé rọ́ wá bẹ́ẹ̀, téèyàn kan gbábòsí wá bẹ́ẹ̀, èyí tó ń sọ lórí ètè, ó mọ̀ gbọ́. Èyí tó ń hàn lójú ẹ̀ tó ń gan ò sọ, ó mọ̀ gbọ́. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kéèyàn ara ìgbáradì ni pé iṣẹ́ tí mo gbà yìí, ìpè tí wọ́n pè mí yìí, kò sí nǹkan míì jù láti mú ìdàgbàsókè, ìfọ̀kànbalẹ̀ àti ààbò bá ìlú yẹn. Gbogbo nǹkan tó máa ràn ẹ́ lọ́wọ́, má ṣe bíi pé mo ti mọ̀ tán, à ní ìsìn tán ti fi mí jọba, mo ti kọjá ìmọ̀. Kò sẹ́ni kankan tó mọ nǹkan kan tán o. Ẹni mọ̀ràn tán dọlọ́run, Yorùbá ló sọ bẹ́ẹ̀. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Yorùbá ní ẹni mọ̀ràn tán dọlọ́run. Nítorí náà, kò sí pele téèyàn wà nínú ayé téèyàn ò ní máa kẹ́kọ̀ọ́. Béèyàn ṣe ń kẹ́kọ̀ọ́ yẹn náà lèèyàn á bẹ̀rẹ̀ sí ní ẹ̀kọ́ yẹn á máa jẹ́ kí ọkàn èèyàn kó ṣí payá, kó ṣí payá sí àwọn ètò àti ìgbésẹ̀ tó yẹ kéèyàn ó gbé. Nínú ibẹ̀ yẹn lèèyàn ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ríran, torí bó ṣe ń kọ́ ẹ̀kọ́ yẹn, tó ń kàwé yẹn, tó ń wo àwọn videos yẹn, tó ń ṣe course, correspondent course yẹn, bẹ́ẹ̀ ni ọkàn rẹ ó máa ṣí payá.
Láàárín ìṣípayá ọkàn yẹn, o ní láti develop. Wàá máa ríran nínú ẹ̀mí ẹ̀, wá ti máa rí nǹkan tó wá ń rí yẹn. O ní láti develop ẹ̀, kó kọ sílẹ̀ ní gbólóhùn tó ṣe ṣókí. O ní ogún láti kọ sílẹ̀. Ìyẹn náà ń pè ní vision statement. Kò sí tó bá ti ń kàwé, tó ń wo fídíò, tó ń kẹ́kọ̀ọ́, tó ń fi ọkàn sí ìpè tuntun tí wọ́n pè ẹ́ sí yẹn, nínú ẹ̀mí ẹ̀, in your imagination, wàá máa rí ibi tó fẹ́ gbèlú yẹn dé. Tó bá ti ń rí yẹn, ó wá ní láti lè fà á wálẹ̀, kó o fi gbólóhùn kan kó o pọ̀ gírí, kó o di gbólóhùn yẹn mú, kó o de gbólóhùn yẹn mọ́lẹ̀. That's your vision statement. Èèyàn tó bá fẹ́ ṣe àṣeyọrí gidi láyé tí ò bá ní vision statement, ó ti pàdánù nǹkan kan pàtàkì tó máa jẹ́ kó lè fi ẹsẹ̀ lé ibi tó yẹ kó lè fi ẹsẹ̀ lé ẹsẹ̀ tó yẹ kó fi lé. Tó bá ti wá de vision statement ẹ mọ́lẹ̀, ibi tó o fẹ́ lọ nìyẹn, nǹkan tó o fẹ́ rí nìyẹn. O ní láti tún lè sọ yí pé lóòótọ́ o, àgbà o, ibi tí mo fẹ́ lọ rèé, nǹkan tí mo fẹ́ rí rèé, bí mo fẹ́ kí ìlú yìí dà rèé, báwo la ṣe ṣe láti gbé ìpè yẹn. Nítorí náà, nígbà tó bá ti de vision statement ẹ, tó ti dè mọ́lẹ̀ gírí, o ti fi gbólóhùn kan gírí, o ti fi dè mọ́lẹ̀ nínú ẹ̀mí ẹ̀, wá tí wọ́n á máa rò pé lóòótọ́, ibi tí mo fẹ́ lọ rèé, ibi tí mo fẹ́ dé rèé, nǹkan tí mo fẹ́ kó dà fún kí ìlú yìí dà rèé, bí mo fẹ́ kí ìlú yìí jẹ́ rèé. Ó tún láti máa rò pé báwo ló ṣe ṣe, báwo ló ṣe débẹ̀, àlá tó lá yẹn, báwo ló ṣe máa mú wá sí ìmúṣẹ. Nínú ọkàn náà ni wàá máa rò pé a ṣe báyìí, a ṣe báyìí, ọ̀nà báyìí la gbà, ọ̀nà báyìí la gbà, nǹkan báyìí la lò, ọ̀nà tẹ́ gbà, bẹ́ẹ̀ ṣe ṣe àti nǹkan tẹ́ lò, your tools. O ní láti tún tiraka láti fi gbólóhùn ṣékélé kan mú pọ̀ gírí. Gbólóhùn ṣékélé tó fi mú pọ̀ gírí yẹn, ó kọ́lẹ̀. That's your mission statement. Nísìnyí báyìí, o ti ní àlá bó ṣe fẹ́ kí ìlú yẹn jẹ́, o sì ti ní òye, o ti tún ní àlá àti òye bẹ́ẹ̀ ṣe máa débẹ̀ ní gbólóhùn kan ṣékélé. Nínú gbólóhùn kan ṣékélé tó fi mú méjèèjì mọ́lẹ̀ yẹn, ó pọ̀ gan o. Àdó nìyẹn o, bullet nìyẹn, statement like bullet points, ṣùgbọ́n àkóónú ẹ̀ ó pọ̀. Ṣó wá rí àkóónú rẹ̀ yẹn? Torí pé wọ́n ló lálàá yẹn, torí pé wọ́n ló tún pète yẹn. Vision yẹn ni àlá yẹn, mission statement yẹn òun ní ète bẹ́ẹ̀ ṣe débẹ̀. Ìwọ ló tún pète yẹn náà. Bó ṣe bí mission yẹn ṣe wá fẹ̀ tó, ọkàn rẹ ni ó ti máa gbòòrò. Kò sí ẹlòmíì, olóyè ni, ọmọ ìlú ni, obìnrin ìlú ni, ọkùnrin ìlú ni, ọmọdé ìlú ni, àgbà ìlú ni, kò sí ẹlòmíì tí vision àti mission yẹn tó lè gbòòrò lọ́kàn wọn bí ó ṣe gbòòrò lọ́kàn rẹ̀. Ló fi jẹ́ pé ìwọ náà ló wàá máa ṣe àtọ́nà wọn, wàá kó wọn mọ́ra, wàá pè wọ́n, wàá wá àwọn akọ́ṣẹ́mọṣẹ́, tẹrútọmọ máa wà involved. Ṣùgbọ́n torí pé wọ́n ló ní àlá, ìwọ náà ló ní ète, ọkàn rẹ ló ti ní láti máa gbòòrò. Ìtọ́ni ní láti máa wá láti ọ̀dọ̀ rẹ. Ìjọ́ tí ìtọ́ni ò bá ti wá láti ọ̀dọ̀ rẹ mọ́, ìjọ́ yẹn ni àti àlá rẹ àti ète rẹ, ìjọ́ yẹn ni ó bẹ̀rẹ̀ sí máa rù. Ìjọ́ yẹn ló ní iná rẹ̀ ó bẹ̀rẹ̀ sí kú díẹ̀ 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 díẹ̀. Bó o bá ṣe pẹ́ tó láti máa fún wọn ní ìtọ́ni tó, bẹ́ẹ̀ náà ni kíkú rẹ̀ ó mọ̀ yá tó. Nítorí náà, o ò ní kúrò lórí ẹsẹ̀ tó o fi ẹsẹ̀ lé yẹn. Gbólóhùn tó o fi mú àlá rẹ mọ́lẹ̀ àti gbólóhùn tó o fi mú ète rẹ tó o fi dè mọ́lẹ̀, ẹsẹ̀ tó o là fúnra rẹ nìyẹn. O ò gbọ́dọ̀ mú ẹsẹ̀ kúrò lórí ẹsẹ̀ yẹn kí àlá yẹn àti ète yẹn kó má bàa di ohun ìgbàgbé. Ọkàn rẹ nìkan sì ló ti lè gbòòrò nínú ayé, kò ní gbòòrò nínú ọkàn ẹlòmíì. Ibi tó o bá ti ṣí, tó o fi hàn wọ́n dé, ibẹ̀ náà ni wọ́n á lè gbé ìgbésẹ̀ dé. Lẹ́yìn vision and mission statement, ẹ má gbàgbé, ọ̀rọ̀ development là ń sọ, a dẹ̀ ń sọ fún odidi ìlú kan torí ìṣe àtojúṣe àwọn ọba là ń sọ. Lẹ́yìn vision and mission statement, the next thing is your draft. It's a draft because at the end of the day, èèyàn máa nídìí oríṣiríṣiríṣiríṣi èèyàn.
Professionals, aráàlú, experienced people, òjòyè, nǹkan kan, èèyàn máa nílò wọn to come together. So ẹ sì máa review èyí tí mo fẹ́ sọ yìí, but the draft must come from you. Your draft strategic plan. You will need a strategic plan to achieve this mission that you have captured in a bullet statement as your mission statement. You will need a strategic plan. So the first strategic plan draft must come from you. Nínú the first strategic plan tó ṣe yẹn ni wàá ti bẹ̀rẹ̀ sí identify ta ni mo nílò, ta ni kí n pè, ta ni kí n ké sí, ta ni kí n fi lọ̀. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí draft gbogbo yẹn, draft gbogbo yẹn, draft gbogbo yẹn, ní iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ wá tó wá ti identify àwọn tó bá kọ́kọ́ nílò. Ìgbà yẹn ni iṣẹ́ yẹn ó ṣẹ̀ṣẹ̀ wá kan àwọn tó ti identify pé ẹni yìí máa wúlò fún mi láti jọ ṣiṣẹ́ ká lè gbé ìlú yìí dé ipò àgbà. Kí n tó lọ ní ti òní yìí, ṣẹ́rí vision statement yẹn, ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà méjì ni vision statement máa ń pín sí. Vision statement kan máa wà, ó máa broad, ó máa wà generic. Ìyẹn ẹ lè gbé sí ẹ kódà ẹ lè gbé sí gate, ẹ lè gbé sí gate ààfin, ẹ lè gbé sí yàrá gbọ̀ngàn ìgbàlejò nínú ààfin. Gbogbo àlejò tó bá wá, wọ́n máa rí. Ṣe mọ̀ pé tìlú nìyẹn? Another vision statement máa ń wà tó jẹ́ pé wọn kì í gbé sẹ́nu gate, wọn kì í gbé sí gbọ̀ngàn ìgbàlejò. Ó máa wà ní oríṣiríṣi ìpele ìpele ìyẹ̀wù lèèyàn lè ní nínú ilé ẹ̀, study, boardroom. In the case of a town, ó lè jẹ́ àwọn olóyè nìkan ló máa ń wọ ọbẹ̀ yẹn. Irú ibẹ̀ yẹn, vision statement tó máa wà ńbẹ̀, ó máa wà time bound, ipe ní ọdún 3 àkọ́kọ́, a fẹ́ kí omi kó ti kárí ìlú yìí, kó jẹ́ pé kò sí ọmọ ìlú yìí tí ó máa jìyà láti rómi mu mọ́. Ní abẹ́ ìlànà yìí, ní abẹ́ ètò yìí, a fẹ́ ṣe borehole 12 káàkiri ìlú yìí. Ó dẹ̀ gbọ́dọ̀ ní time frame. Ẹ lè fún ní 2 years, 3 years, 4 years time frame, pé láàrin ọdún 4, ẹ fẹ́ kí kànga ìgbàlódé, borehole 12 kó ti wà nínú ìlú yìí. Irú yẹn, lẹ́yìn ọdún 3 yẹn, tí ọba bá ń wakọ̀ káàkiri nínú ìlú, tó bá ti ń rí kànga níbi, ó dé Ìgbẹ̀yìn, orí kànga, ó dé Arárọ̀mí, orí kànga, ó dé Rọ̀nà, orí kànga, ó dé Pọ̀nrí, orí kànga, ó dé Ìkọ́lábà, orí kànga, a rí wípé àlá yẹn ó ti wá sí ìmúṣẹ. Ìyẹn á lè ràn lọ́wọ́ láti tún múra sí pé àṣé téèyàn bá lálàá, téèyàn sì gbé gbèsè lórí, àṣé a máa wá sí ìmúṣẹ. Irú vision statement kejì ta nínú ìyẹ̀wù náà máa ń gbé sí yẹn. Ìdí tí wọn kì í fi ń gbé sí gate ni wípé nígbà tẹ́ sọ pé láàrin ọdún 5 ẹ fẹ́ kí nǹkan báyìí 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 lẹ̀ lá, tó bá jẹ́ pé wá kojú àwọn ìpèníjà kan tí ò jẹ́ kírú àlá yẹn kó lè wá sí ìmúṣẹ, bóyá nínú 12 ẹ ṣe mẹ́fà, ẹ dẹ̀ ti gbé sẹ́nu gate, á jẹ́ kí wọ́n máa wò yín bí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe. Á jẹ́ kó fojú yẹpẹrẹ pé 12 náà fẹ́ ṣe, á jẹ́ kí yẹ̀yẹ́ fẹ́ wọ̀ ọ́. Ló fi jẹ́ pé vision statement tó máa ń gbé síta, ẹ̀ẹ́kàn mú gírí, á fẹ́ wà to an extent abstract, but ẹ̀yin fúnra yín ẹ mọ̀ pé kò abstract, ẹ mọ̀ pé yẹn is a long term. Vision statement tó máa ń gbé síta is usually a long term vision statement, but èyí tẹ́ máa gbé sí yẹ̀wù tó jẹ́ pé ẹ̀yin ìgbìmọ̀ lẹ máa máa rí, ìyẹn máa wà short term. Ó máa ń ní duration, máa wà time bound, ó dẹ̀ máa wà very more specific than the generic and broad vision statement tẹ́ gbé sẹ́nu géètì tẹ̀ sí àbáwọlé ààfin. Bẹ́ẹ̀ náà ni mission statement. Kódà gẹ́gẹ́ bí ọba, ṣe mọ̀ pé vision statement, mission statement tá à ń sọ yìí, tìlú nìyẹn. Gẹ́gẹ́ bí ẹnìkan, ìwọ rèé, iṣẹ́ gateman ló ń ṣe ní Canada, àbí òun ṣiṣẹ́ owó oṣù, ọmọ ọṣẹ́ ni ẹ́, wọ́n kàn déédéé pè ẹ́ pé kó wá jọba. Nǹkan tó máa jẹ́ kí ọba fìlú ẹ̀ lẹ̀ kó lọ ṣàbòsí pẹ̀lú politician, àbí kó jẹ̀jẹ̀ kújẹ, àbí kó rìn ìrìn ìrìnkúrìn, òun ní pé tóun gan ò bá tó lé ayé ara rẹ̀ ṣe. Ló fi jẹ́ pé nínú yàrá ọba tó bá ń sùn náà, vision statement gbé ayé rẹ̀ Ṣe mọ̀ bí ìgbà tán jáyé èèyàn gbà ni o ti ń gbègbè ayé ẹ lọ, ìlú wa jàgbà pé wá sìn wá, wọ́n wá gbé ẹ kalẹ̀. Ìwọ náà ò gbúdọ̀ gbàgbé ayé rẹ, tó fi jẹ́ pé ọba fúnra rẹ̀ privately, ó gbọ́dọ̀ tún ní vision statement tiẹ̀. Ó máa jẹ́ kó ní ọ̀nà, ó máa jẹ́ kó ní integrity. Tó o bá fi ayé ara ẹ sílẹ̀, ìyàwó rẹ, ọmọ rẹ, wọn gbọ́dọ̀ rìnrìn kùnrin. Ẹlòmíì àjọba, gbogbo ayé á máa wo bí ẹni yìí o. Ìjọkọ̀ làṣírí àkàntú pé ọmọ rẹ̀ mà nìyẹn, kò ní ṣe fi yangàn. O gbọ́dọ̀ sì máa bójútó ayé ẹ, because ẹ̀tẹ́ olókoṣẹ́, ẹ̀tẹ́ omídé. Tí o bá bójútó ayé ẹ, tí ọmọ rẹ, aya rẹ, bóyá wọ́n wá lọ rí ayé ẹ tó wá ń rìnrìn àgbèrè wẹrẹ torí pé bí ń pa wọ́n lé, tọ́ bá àbàwọ́n yẹn kò ní jẹ́ ti ẹbí yín nìkan mọ́, á tún ta bá ìlú yín. Ẹ ti wà nípò tó yẹ kẹ́ ẹ jẹ́ ẹni yìí, ló fi jẹ́ pé ilé ayé ti yín nìyàn kò ṣeé filẹ̀. Bí èèyàn bá dẹ̀ fẹ́ ṣe ilé ayé ẹ̀ kó lójú, kì í ṣe pé kó máa ṣàtàmọ́ àtàmọ̀ káàkiri. You have to plan strategically. Àtàmọ́ àtàmọ̀, eléyìí ń ṣe party, ó débẹ̀, ìyẹn ń ṣe party, owó ọbẹ̀, òun ṣáà ń ṣàtẹnujẹ káàkiri, ó fẹ́ máa wanna be, wanna be náà ń pè yẹn. Orí àwọn ọba tó jẹ́ pé ìgbé ayé yìí tẹ́ ń rìn, ìgbé ayé tó ń rìn kó tó jọba ó yàtọ̀ sí ìgbé ayé tiẹ̀ tó rìn kó tó jọba. Òun ti ṣiṣẹ́, ayé ẹ̀ ti létò, ayé ẹ̀ ti nílànà, bàbá rẹ̀ ti ṣiṣẹ́ fílẹ̀ fún, bàbá rẹ̀ jọba, ó ti fi nǹkan lẹ̀ fún, ó ti fi ilẹ̀ lẹ̀ fún, ó ti mọ̀lú, òun ò lọ roko òrèké, ó wà nílé, ó ti ayé ẹ̀ ti ní. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé láti oko òrèké, ó wá fẹ́ máa gbogbo party tó ń ṣe ìwọ fẹ́ máa lọ. Ìwọ tó yẹ kó o sì wà nínú ilé, kó kọ́kọ́ ní ètò fún ayé ẹ̀, kó o bẹ̀rẹ̀ nǹkan kan níwọ̀nba tí owó tó rí kójọ tó lè tó, kó o sì bójútó bí ẹni tó wáyé wá ṣiṣẹ́. Ẹ wo bàbá kan nílò Ọ̀ràngún, ọba, ó ṣe school tí wọ́n ní àwọn wọn kì í sanwó kan. Ọmọ yìí mọ̀wé o, ṣùgbọ́n kò ní ẹni tí ó ràn lọ́wọ́. Ẹ wá lọ ilé ìwé lọ́fẹ̀ẹ́. Ṣé bàbá tó ronú báwọn ọmọ yẹn á ṣe jẹun, àti tó ronú bó ṣe bọ́ba yẹn máa bọ́ agbádá, yóò wá wọṣọ bíi tíṣà, á tún lọ máa kọ́ àwọn ọmọ yẹn, bó lẹ́ni yẹn ti fẹ́ ráyè party tí ò ní túmọ̀? Ẹnìkan ní jóní, wọ́n rojọ́ títí, wọ́n ní party náà wà pé ọmọbìnrin yẹn ó lóun wà nù yàrá, ẹnìkan déédéé wọlé wá, òun kàn déédéé bẹ́ nìkan lórí òun. Kí ló dé? Ẹni tí ò níṣẹ́ kan pàtó, iṣẹ́ kan tààrà tí gbogbo ayé mọ̀ mọ́, tí ò ní nǹkan tó fi sínú iná tó ń sun tí ò gbọdọ̀ jóná, tó mọ̀ yí padà, òun ló máa ń tojú bọ party wẹ́rẹ́, party oní party káàkiri, tá fi iṣẹ́ ìlú àti iṣẹ́ ayé ara rẹ̀ tí ó fi sílẹ̀. Ẹ bá gbàgbé ọ̀rọ̀ vision statement, mission statement àti ìpele nípele bí wọ́n ṣe ń kọ vision statement fún the bigger project of ìlú tó ń pè ẹ́ wá jọba lé lórí, àti your life which has been somehow snatched, but tó fẹ́ kó yílẹ̀, ó fẹ́ kó yílẹ̀, kó má bàa dojú ti ra rẹ̀, kó má bàa dojú ti ìlú tó yàn ọ́ àti ẹbí tó fa ọ́ kalẹ̀. Ó fẹ́ káyé rẹ̀ yílẹ̀. Nítorí náà, vision statement ńlá, broad, generic, lẹ́nu gate nínú hall tó ti ń gbàlejò. Vision statement specific, time bound, nínú ìyẹ̀wù tó jẹ́ pé ẹ̀yin àwòrò ṣàǹkóṣàǹkó nìkan lè lè rí bẹ́ẹ̀, tó wà time bound. Then vision statement fún ayé rẹ bí ẹni tí wọ́n gbé kúrò ní ìlànà tó ń rìn lọ tẹ́lẹ̀ tán padà ní ó yá, máa bọ̀ lórí ìlànà. Ìyẹn náà ṣe pàtàkì. Ìyẹn ni ò ní jẹ́ kó máa ṣojú kòkòrò, máa ṣe àlẹ̀mọ́ àlẹ̀mọ́ káàkiri ìgboro orí títí ayé. Nígbà tí n bá padà wá, ọ̀rọ̀ strategic planning la máa sọ, a máa tu délẹ̀ pátápátá, a máa sọ̀rọ̀ smart and SWOT. Ẹ ṣeun o, a tún máa pàdé. Ọ̀gbẹ́ni Túndé Ọláníyì, ẹni tó ẹnìkan ń wò, èèyàn méjì ló ń wò, mi ò rí orúkọ ẹnì kejì yẹn. Ẹ ṣe àdúpẹ́ o, ẹ kú ìgbà mi níyànjú. A tún máa pàdé, ó dìgbà.